Festus Ogun, agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn, ti sọ ọ́ di mímọ̀ pé owó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkè òkun ń dá fún ẹni tí ó gbé àsíá ẹgbẹ́ Labour Party, Peter Obi, ò fi ọ̀nà kanna lòdì sí òfin o.
Wonderful people, as I've always said, and you maintain that, and that you are not running for president.
Síwájú sí i, ọmọkùnrin náà ní ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn tí àwọn ẹgbẹ́ àjọ tó mójútó ètò ìdìbò kan sọ pé kí wọ́n yọ Peter Obi kúrò nínú àwọn tí ó lè díje níbi ìdìbò ọdún 2023. Festus Ogun ti ní wọn ò fi ọ̀nà kankan rúfin o tí wọ́n bá dá owó fún Peter Obi láti fi mójútó ọ̀rọ̀ ìdìbò tí ó fẹ́ wáyé ní ọdún 2023. Ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ó fà jáde láti inú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà.
You are running for president through us.
Oriental Hotel was a refuse dump. Miles of refuse along that corridor. It took several months of excavation and great investment for those investors to take the risk. The majority of those assets they claim are mine are not mine. I create economic path, a recovery path for Lagos. There's no state that can brag of the exponential development that is going on in Lekki Corridor today.
Ní tí ó gbé àsíá ẹgbẹ́ APC fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ ọ́ di mímọ̀ pé àwọn dúkìá kan tí àwọn èèyàn sọ pé àwọn ni ò kì í ṣe ti àwọn o.
The military junta reached out to him several times to jump ship and come over to their side. He refused to betray his principled commitment to the sanctity of a free and fair election. Exasperated by Tinubu's intransigence, the military viciously went after him along with other opponents of the annulment. He was charged with treason, detained, his house was firebombed. He eventually had to flee the country for his dear life. His wife, now Senator Oluremi Tinubu, and her children had to be smuggled out into exile.
Nínú fọ́nrán kan tí wọ́n ṣe láti fi tanná sí àwọn ohun jàǹkànjàǹkàn tí Aṣíwájú Tinubu ṣe nígbà tí wọ́n wà ní ìjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Nínú fọ́nrán náà, Aṣíwájú sọ ọ́ di mímọ̀ pé ààtàn lásánlàsàn ní ilé ìtura Oriental jẹ́ tẹ́lẹ̀ kí ó tó di pé wọ́n fi oṣù gbọọrọ kó àwọn ìdọ̀tí tí ó wà lórí ààtàn náà kúrò wọ́n tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilé ìtura náà. Wọ́n ní ilé ìtura náà ti wá di ohun tí ó mú owó wọlé fún ìpínlẹ̀ Èkó. Síwájú sí i, wọ́n ní àwọn kan la ọ̀nà àti pa owó wọlé fún ìpínlẹ̀ Èkó ni o. Púpọ̀ nínú àwọn dúkìá tí wọ́n pè ní ti àwọn kì í ṣe ti àwọn rárá rárá. Wọ́n wá fìdí ọ̀rọ̀ tì pé kò sí ìlú tí ó lè figagbága pẹ̀lú ìlú Èkó nípa ti ìdàgbàsókè.
Construction of 6,000 housing units such as the Abraham Adesanya Estate, Ajah, Ibeshe Low Income Housing Scheme, Oba Adeyinka Oyekan Estate, Lekki, Ayongbure Phase 2, Ikorodu, as well as the Oke Eletu and Okoaba Low Income Housing Schemes, among others. The modernizing idea of BRT system initiated by the visionary Asiwaju Bola Ahmed Tinubu's administration was sustained by the Akinwumi Ambode administration, which initiated the construction of a massive, ultra-modern, multi-layered park for buses in Oshodi. It is consistent with the master plan conceived by Asiwaju Bola Ahmed Tinubu to make public transport system in Lagos not only more pleasurable, but also at par with the experience in advanced countries. The idea of a light rail project for Lagos State was originally conceived by the first civilian governor, Alhaji Lateef Jakande, in 1983. It was to be called the Metro Line. However, the project could not be consummated before the civilian administration was terminated by the military coup of 1983. When he took over as governor of Lagos State, Asiwaju revived and expanded the idea to not one, Seven light rail projects in Lagos State to reduce the overdependence on road transportation and to reduce traffic congestion in the state. The 27-kilometer Lagos Blue Line Rail Mass Transit will run from Lagos Marina to Orile Iganmu to Mile 2.
Sir, where the end? Have the observation of velocity. Register capital in 1926, September 29. Here to hand special guest of honor. Unto you, sir.
It's to follow, it's to follow, it's to follow, it's to follow.
Attention! Release!
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.